Ó tẹ̀ ti sú mi báyìí, ó ti sú mi, ẹ ó tẹ̀ ti sú mi. Ẹ landlord wa ń kọlẹ̀ kú lójoojúmọ́, owó ilé, owó gbogbo ẹ̀, NEPA náà tún wá, wọ́n á tún gbé bill rabadẹ rabadẹ wa. Ọlọ́run kì í ṣe mo ní mọ́tò, mo ní gáàsì, máa lọ wá sókè bíríìjì kan, máa yàgbẹ́, máa sọ sínú odò, máa kú wà bẹ́ẹ̀. Ìjọba ò lè lé mi lórí títì. Ó tẹ̀ ti ta, mò ń lọ, mò ń lọ, ó ti sú mi, mò ń lọ, mò ń lọ.
Ọ̀rẹ́, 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 ah, ọ̀rẹ́, ọ̀rẹ́, kí ló mú ẹ tó kàn kú bí òkú tó fọmọ lẹ́sàáyé lọ?
Ó ti sú mi, ó ti sú mi, bàbá landlord ó ti béèrè owó ilé ẹ̀.
Kò yé mi, wọ́n náà fọ̀nà hàn mí.
Wo, jẹ́ kí n sọ fún ẹ, mo ní bàbá kan nígbẹ̀jọ́. Wo, wọn ò bí ẹrẹ, kò sí gbogbo ṣòwò tó láyé yìí ṣá tó lè bẹ́ẹ̀ gbọ́. Wo, mo fún mo yìí fọwọ́ ẹ̀ sọ̀yà. Wo, ah, wo.
Ẹ̀rẹ́, jẹ́ kí n mọ ọjà mi tán, ọjà mi tán, pàdé mi.
Ọ̀rẹ́, farabalẹ̀. Ṣọmọ tó ń jẹ́ Ifágbénga?
Àmì ìgbọ́ yìí o.
O mọ̀, ah, o mọ̀ bàbá mi, bàbá bàbá Chief Adélájà Ifágbénga, o mọ̀ wọn?
Àmì ìmọ̀ wọn o.
Ah, àbùkù tó ṣẹlẹ̀ náà nìyẹn. Ó bá ti fìyàn mímọ̀ sọ̀rọ̀ kó ti dáwọ́ ilé ayé.
Àdúgbò wo làwọn yẹn tún wà kẹ́?
Má worry, wọn ni wọ́n fẹ́ ṣe ọdún kan sí ó yẹ Ifá Ògún ni pẹ̀lú wọn tó wá fẹ́ ṣe pọ̀ ọjọ́ bí wọn.
Àmàjọ lọ ni o.
Wo, ó máa wọ̀ débi pé àti wo, ó máa wọ̀ gan. Wà á lọ fẹ́ wọ mọ́tò lọ express, ó fẹ́ lọ sùn síbẹ̀.
Ìgbà tó dẹ̀ ti sú mi ńkọ́?
Aláyé, farabalẹ̀. Ọ̀nà òwò ọ̀gọ́ ẹ̀ ti dayọ̀. Wo, kò sẹ́ni tó gbá kó ẹkún débẹ̀ tí ò bẹ́ẹ̀rìn jáde, kò sẹ́ni tó ṣo ibùkún débẹ̀ tó ṣo ire jáde padà. Fọkàn ẹ balẹ̀. Wo, jẹ́ kí fàṣíkò yìí kí wọn. Wo, àbá mi, happy birthday to you. Kí ọkọ kí yín happy birthday náà. Igba ọdún ọdún kan, mo kí yín kí yín. Bàbá mi, ah, Chief Ifágbénga Adélájà, ọkọ ológì Adétóhùn, number one Ifá, bàbá wa Ifágbénga Adélájà, ẹ̀mí ọ̀gá nìyẹn. Àwọn tó tún ní ọkọ olórí Abọ́sẹ̀dé ẹ̀lẹ́ daddy ẹ̀wọ̀, happy birthday to you lẹ́kan sí. Daddy ọmọ Tóyọ̀sí, daddy Ọdún Ayọ̀, daddy Tèmiládé, daddy Ifáṣẹ́gun, daddy Démiládé, daddy Ògoolúwa, daddy Ifáṣẹ́wà. Ah, ọmọ wọn pọ̀ tó ti pọ̀ mọ́ wọn. Nǹkan tá à ń sọ nìyẹn. Àwọn tó máa bá ti pọ̀ bá ti pàpà, èèyàn ńlá ni wọ́n, èèyàn yìí ni wọ́n. Ah, bàbá àwọn fọ́ brother Aláùsá Ifágbénga náà ni wọ́n wà bẹ́ẹ̀. Àwọn bàbá àwọn pa nìyẹn. Ah, ẹ wo, happy birthday to you jàre. Wo, Ifá Ògùn yìí, mo máa mú ẹ débẹ̀.
Àjọ lọ ni, àjọ lọ ni.
Ifá Ògùn yìí, Ifá Ògùn yìí, mo máa mú ẹ débẹ̀.
Àjọ lọ ní sẹ́.
Wàláì tàláì, tí ó bá padà bọ̀, tó bá ti gbowó, sọ pé pàkọ́ bá sọ̀rọ̀.
Ó tiẹ̀ dá, àjọ lọ ni.
Wo, fọkànbalẹ̀, ó ti yẹ, kò sí problem kankan fún ẹ mọ́. Wo, Ifá Ògùn tá fẹ́ lọ ṣe yìí nínú October yìí, fọkànbalẹ̀. Bàbá mi, ẹ wo, àjọ ń bọ̀, gbogbo àjọ ń bọ̀ ni mò ń kérò bò wìtìwìtì. Ẹ bá máa jẹ́bu sílẹ̀ o. Happy birthday to you, sir. Ìgbà ọdún ọdún kan, ẹ wà lẹ́sà ẹ jù.
Ìṣẹ̀ṣe ni ká máa ṣe. Ọmọ alẹ́ ni mí o.